Àmọ́ wípé ṣé wọ́n marry Aisha ní six, ọwá nítorí pé kò bọ́pọlọ tiẹ̀ mú làdísì wọn fi ní wá sọ̀hí ní tó wò ó pọ̀, Aisha náà ti padà bọ́pọlọ rẹ mú, kó bá sì gba odi kèfèrí nù. So àdísì náà wá sọ̀hí bọ̀, kìí ṣe pé nǹkan sọ ni pé ah ẹ̀ káàkiri ṣebí six ni wọ́n bá Aisha ẹ̀wọ̀n ó tọ́ ni o. Ọmọ ànábì Fatima kìí ṣe six ló fi lọ́kọ, Zainabu kìí ṣe six ló fi lọ́kọ, Rukoya kìí ṣe six ló fi lọ́kọ. Yàtọ̀ fún Aisha tábí náà fẹ́ àwọn ìyàwó ogun tó bẹ́ẹ̀ kìí ṣe six làwọn náà. Ọmọ tábí náà sọ̀sọ́lá náà fún Ali kìí ṣe six ló fún. So ké àwọn méjì ni ó ṣe mistake ń bẹ kí wọ́n náà sọ pé súnà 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 kọ́ o, ó tọ́ ni pé tásìkò wa bá gbà náà ni wípé ọmọ tó ṣe pé éèjì báyìí, àwọn kankan bẹ tó ṣe pé kò ní tí ì lè mọ̀ tó lè affect future pẹ̀lú tá à ń bá lọ currently. Àwa mùsùlùmí láàjọ wòyún.
Una go explain tire. Àníṣe una go ṣàlàyé tire o. Tí ẹ bá dé ìlú China lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Chinese wọ́n ń ṣe nǹkan tó nítumọ̀ o. Tí ẹ bá tún gbìnrìn tẹ dé North Korea, Kim Jong-un ó ń ṣe nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí o. Tí ẹ bá dé Russia, ìlú alálùbáríkà, ìlú olóríire, Vladimir Putin ó ń ṣe nǹkan. Àmọ́ tí ẹ bá dé ilẹ̀ tiwa, ilẹ̀ Nàìjíríà yẹn, àwọn àáfàá tiwa wọ́n ti ya wèrè, wọ́n ti ya dìgbòlugi, wọ́n ti ya aláàrùn ọpọlọ kalẹ̀ o, wọ́n ti ya onígángangan, wọ́n ti ya bùgìjẹ kalẹ̀ sílẹ̀ Nàìjíríà yẹn. Days ago, China, Russia àti North Korea exercise very powerful military parade to send shiver down the spine of Donald Trump. Àníṣe China ni, Russia ni àti North Korea lápapọ̀, wọ́n ṣe àfihàn agbára àwọn ológun wọn. President America Donald Trump, pẹ̀lú gbogbo bí Amẹ́ríkà ń ṣe máa ń ṣe kákáká tó máa ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ni ọlọ́pàá gbogbo àgbáyé, ẹ̀pọ̀n Trump ó fọ́ nígbà tó rí military parade tó ṣẹlẹ̀ ní China yẹn. Òun gan ẹ̀rù bá wípé agbára ó ti ń kúrò lọ́wọ́ Amẹ́ríkà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ o. Ǹjẹ́ kí ló lé China, North Korea àti Russia débi tán délé ní? Àwọn West yìí náà ní àgàgà Amẹ́ríkà, France àti United Kingdom. Àwọn àwòkọ́ gàgàrà nìyẹn tí ò ní ẹ́fà jẹ́ kékeré kan nìyẹn. Ẹni tó tẹ̀ ọ́ mọ́lẹ̀ tí ò bá ìgbésẹ̀ o, wàá máa jẹ̀rora lọ náà ni. Ó máa wá gbogbo ọ̀nà láti yára tiẹ̀ gbà lọ́wọ́ ẹni tí ò fẹ́ jẹ́ kó rọ́nà lọ, kò lè bá a rọ́nà lọ. Now ẹ wo ibi tí ọ̀rọ̀ China, Russia àti North Korea tó padà jáde sílẹ̀ ní o. Ẹ wo agbára tó wà lọ́wọ́ Russia, China àti North Korea báyìí. Wọn ò bí ìyáláyà Amẹ́ríkà dá kó lọ kọlu ìkọ̀kan nínú àwọn ìlú wọ̀nyí. Wọ́n ó jẹ Amẹ́ríkà run wòmú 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 náà ní ẹnu lásán bíi tajàkàrà òun ni Amẹ́ríkà ní o. Gone are the days of dictatorship. Kò jọ bí ẹ̀bẹ̀, kò jọ bí bribery, kò jọ bí lọ́bìjẹ́ ní Amẹ́ríkà bí ń jẹ́ Amẹ́ríkà lè ní o. Gbogbo àgbáyé wo military parade China, Russia àti North Korea, ẹpọn gbogbo àgbáyé fọ́ ni. Àwọn ìlú tó ráyé wá nìyẹn. Ẹ̀mí èèyàn, ẹranko àti igi tó wà nínú àwọn ìlú àwọn ará bíi yóò jọ wọ́n lójú o. Gbogbo ọ̀nà bí ìlú tí wọ́n ṣe máa gòkè àgbà ló jẹ wọ́n lógún lójoojúmọ́ ayé tiwọn. Àwọn ológun wọn, wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ kí ìlú bàbá tiwọn má bàa bọ́ sọ́wọ́ ìkookò ajégúnjẹran. Ẹ máa dá ọmọ àlè èèyàn mọ̀ nínú ìsọ̀rọ̀ sí ẹ o, nínú ìrònú òun dẹ̀ ni ìsọ̀rọ̀ sí èèyàn ti máa jáde. Ẹni tí wọ́n ń pè ní èèyàn yìí, irú ìrònú wo ló wà lórí ẹ̀ o? Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu ẹ̀ pẹ̀lú? Lénìí, China ó ń pète ogun, ó ń múra ogun, ó ń dira láti jagun. Ara ìjà òun lòjijì wà o, anything can happen at any fucking time. Ẹ̀yin náà ẹ wo àwọn tiwa nílùú Nàìjíríà o, ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ jáde lẹ́nu. Now ẹ jọ̀ọ́, ta láṣẹ gangan ní ilẹ̀ Nàìjíríà, gàgà ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, ta ló bà tiwa jẹ́ gangan? Báwo la ṣe wá rí báyìí torí Ọlọ́run? Pẹ̀lú gbogbo ohun táyé ń sọ báyìí, kí ló kan àwọn ọmọ káàárọ̀ òjíire pẹ̀lú bí Muhammadu ẹni tó wáyé nígbà kan aláyé yẹpẹrẹ kan bó ṣe bà òbó Aisha jẹ́ tó fa òbó ẹ̀yà lọ́mọ ọdún 6? Kí nìyẹn ṣe kan àwa ọmọ káàárọ̀ òjíire pé èèyàn kan bá òbó ìyá ńlá àwọn Kùrẹ́ṣì kan jẹ́ nígbà kan lọ́mọ ọdún 6 o? Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ ṣàánú wa torí Ọlọ́run, à ń bẹ̀bẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀jọ.
Ẹ bá wa palẹ̀ gbogbo àwọn àfa ilẹ̀ káàárọ̀ òjíire mọ́, ẹ bá wa rédi gbogbo ilé kéwú ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, ẹ rédi ibẹ̀ kẹ́ ẹ kó àtàfà o, àtàwọn ọmọ kéwú o, àtàwọn ẹlẹ́hà wọn, kódà àtàwọn ọmọ tí àwọn àfà yẹn bí, nítorí pé ọmọ tí àfà bí sáàárín ìlú kò wúlò láàárín àwùjọ. Bàbá tiẹ̀ ó da ìlú rú dàgbà ní, òun náà yóò gbé láti ibi tí bàbá tiẹ̀ bá ṣẹ́ dé, òun náà ó wà máa da ìlú rú lọ. Ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀ lódìndín ẹnu àgbàlagbà ó ṣe eléyìí ní China mú gbọ́ ni, àbò ní Russia mú gbọ́ ni, àbí North Korea. Àwọn ìlú tó wà lágbàáyé tó nítumọ̀ o, wọ́n ń ṣe nǹkan gidi tó ní ṣe pẹ̀lú ìlọsíwájú o. Wọ́n ń lọ sínú òṣùpá, wọ́n ń lọ sínú òrùn, wọ́n ń lọ sínú planet oríṣiríṣi káàkiri, wọ́n ń launch space rocket káàkiri, wọ́n ń launch 7G lójúkò tó ń ṣiṣẹ́ lórí báyìí, wọ́n ń launch oríṣiríṣi nǹkan káàkiri. Àwa onílẹ̀ káàárọ̀ ojíire, àwa ń tàwa gbé dání ní òbú Aisha ọmọ ọdún 6 àti ẹpọn Muhammadu bàbá 53 years ó pé wọ́n ń fa òbú ara wọn yá. Kí ni ìyẹn ṣe kàn wá? Ẹ jọ, ṣé ẹ rí pé àìríkọṣe kan òun ló sọ wá dìdàkudà o. Wọ́n ní an idle man is a devil's workshop. Ọkùnrin tó bá ti jíǹjí méjì ẹ̀ tó jẹ́ pé ẹjọ́ wẹ́wẹ́, ẹjọ́ dandan, ẹjọ́ rádaràda ni odindi ọkùnrin ló jókòó tì. Ìran ọkùnrin á máa jagun, ìran ọkùnrin á máa dáàbò bò ìlú tó jẹ́ ọlọ́dẹ, ìran ọkùnrin á máa gégẹdú o, ìran ọkùnrin á máa ṣapẹja, ìran ọkùnrin á máa yẹgbẹ́, wọ́n á di gbẹ́nàgbẹ́nà, wọ́n á máa yẹ̀nà káàkiri. Ìran ọkùnrin wọ́n á di agbẹ́gilére, ìran ọkùnrin wọ́n á di àyánlékè, àyángalú, wọ́n á máa lùlù, wọ́n á máa dá àwọn èèyàn lára láyá. Iṣẹ́ ńlá ni iṣẹ́ àyàn o, iṣẹ́ olóríire ni iṣẹ́ àyàn o. Àwọn àyàn làwọn tí wọ́n ń lùlù níbi ayẹyẹ. Ọkùnrin á máa lu ṣẹ̀kẹ̀rẹ̀, ọkùnrin á máa lu bàtà o, oríṣiríṣi ìlù òun ló wà. Ọkùnrin á máa lu omele. Ọkùnrin tó bá jí, ọkùnrin á máa ṣiṣẹ́ àgbẹ̀ o. Ọkùnrin wọn á máa ṣiṣẹ́ káfíńtà nísẹ̀yìn, ọkùnrin tí ń ṣiṣẹ́ pánẹ́bìtà o. Ọ̀fọ́sì iṣẹ́ ni fọkùnrin, wẹ́dà náà iṣẹ́ ni fọkùnrin, mẹkáníìkì iṣẹ́ alálùbáríkà ni. Ọkùnrin á máa ṣiṣẹ́ dáìfà o, tá máa wa ọkọ̀ láti Èkó dé Maiduguri, láti Èkó lọ sí Lọ́kọ́jà, láti Èkó lọ sí ilẹ̀ Kàlàbà, láti Èkó lọ sí Onitsha ilẹ̀ Ìgbò káàkiri, láti Èkó lọ sí Ghana o. Àwọn iṣẹ́ nìyẹn. Ọkùnrin á máa ṣiṣẹ́ ọlọ́pàá, ọkùnrin á máa ṣe kọ́sítọ́ọ̀mù o, ọkùnrin á máa ṣe sójà. Àwọn àáfàá wọ̀nyí olórí burúkú ayé òun ọ̀run ni wọ́n. Ọkùnrin jíjí méjì, ẹjọ́ bí Muhammadu ṣe ń dọ́ Aisha ló ń rò káàkiri. Ẹjọ́ kí ni eléyìí ṣe kàn wá? Ọkùnrin ó ń ṣe ẹnjìníárìn, wọ́n ń ṣe títì, wọ́n máa dá asphalt sórí títì, wọ́n máa dọ̀dà sórí títì. Ọkùnrin á máa ṣe pẹ́ńtà, wọ́n máa kunlé, wọ́n máa pọ̀dà mọ́tò káàkiri. Àwọn àfáà yìí wọn ní níṣẹ́ méjì, wọn ní lábọ̀ ju pé wọ́n wá mọ́ṣáláṣí kan tí wọ́n kóra wọn sí, tí wọ́n wá sẹ́ẹ̀sì spíkà síbẹ̀ tí wọ́n máa wíwí kúì. Muhammadu Aisha lọ́mọ ọdún 6, ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ àwọn ìmàle lórí dóbò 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 ló ń dá lé. Ẹ̀yin ìjọba, ẹ bá wa rí sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn ti sú wa. Gbogbo èèyàn wọn ń ṣiṣẹ́ tíṣà káàkiri, ìwọ òpèrè ilé àáfàá o. Ẹ jọ, kí ni ìtumọ̀ àáfàá? Ẹ bá wa béèrè lọ́wọ́ àáfàá pé kí ni ìtumọ̀ àáfàá tó ń jẹ́ yẹn. Alif 1000 ló ń jẹ́ àáfàá o. Ọ̀lẹ alápá tí ń rìn, ẹlẹ́nu rúnrún, ẹlẹ́nu eyín yọ̀ bàlàbàlà, ẹlẹ́nu bí ẹnu mọ́ngúsì. Àwa pèrè ẹ̀ ní àáfàá. Wọ ọ̀lẹ alápá tí ń rìn tí o ò lè dá kẹ́ẹ̀gì 5 litre àbí 10 litre, o ò lè dá gbé sókè. Ìwọ wá ń pèrè ẹ ní 1,000, ò ń pèrè ẹ ní ìwọ ọkùnrin tó ṣe déédéé 1,000 ọkùnrin. Ṣé o lè dá tẹ́lá tì ní tó fi wò ṣùṣù àrífín ilé epo tó ń pèrè ẹ ní àáfàá o? Kí ló ń fa gangan? Ọ̀lẹ olè ló ń jẹ́ àáfàá, ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Gbogbo ará àdúgbò wọn gba iṣẹ́ lọ. Àáfàá olóko òbí kò lóko kòkó, mọ́ṣáláṣí ni ó jókòó sí, ojú fèrèsé mọ́ṣáláṣí ni ó ti máa ṣọ́ àwọn ìyàwó níyàwó káàkiri nígbà tí àwọn ọkọ wọn tó bá ti wá oúnjẹ òòjọ́ wọn lọ. Àáfàá tó wà ládùúgbò tiẹ̀ yẹn tó ń kí ẹ ní mẹ́sàn-án mẹ́wàá máa mú ní ọ̀rẹ́ ààyò. Èyí ò kí èyí ò lè domesticate zebra. Zebra ò ṣe domesticate o, àyínà ò ṣe domesticate o, òun ní ó padà pa ọ́ dànù lọ́jọ́ kan. Àáfàá tó bá ti mú ní ọ̀rẹ́ ààyò, òun ní ó padà ṣekú pa ẹ́ lọ́jọ́ kan, torí ìdí ìyàwó tiẹ̀ tó tóbi bàǹbà yẹn. Bóyá ìyàwó tiẹ̀ ó dẹ̀ ní ọyàn bíi Dámilọ́lá òní ni tó wà bọ́ọ̀sì dáadáa. Àáfàá ti kan ó ti fantasize pé àfikàn sí àwọn dé Ọ̀yàn ìyàwó ọ̀gbẹ́ni. Gbogbo tí mò ń wálé ayé ti tán o, ìwọ ń sáré bí ọ̀rọ̀ tiẹ̀ tó ṣe máa já sáyọ̀ o. Àáfà olórí burúkú yẹn ó lọ ń saná káàlì bí ìwọ ṣe máa tètè bọ́ sọ́wọ́ ọkú tí tírélà máa lọ ẹ́ kúná níbi tó ti ń wáṣẹ́ ajé káàkiri kó lè gbẹ́sẹ̀ léyàwó ẹ̀. Ìyẹn ni àáfà ẹ̀ ń ṣe. Àdúgbò tẹ́ bá ti rí àáfà, ẹ má ṣe dáadáa sí wọn, ẹ má mú wọn ní ọ̀rẹ́ ààyò, torí pé kí ni ọ̀rẹ́ ojú lásán òní wọ́n ń bẹ́ ẹ ṣiṣẹ́. Ẹ̀yin ìjọba ilẹ̀ káàró òjíire, ìjọba Nàìjíríà lápapọ̀, ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ bá wa lọ káàkiri ní gbogbo ilẹ̀ káàró òjíire, ibikíbi àyè káàyè tẹ́ ẹ bá ti rí ilé kéwú kankan ń bẹ̀ o, ẹ bá wa kó àáfà àtàwọn ọmọ kéwú ẹ̀, ẹ bá wa kó gbogbo wọn, kẹ́ bá wọn ṣùwọ́n rúgúdú, kẹ́ lọ bá wa jù wọ́n sínú oko, bóyá Àmọ̀tẹ́kùn ni àbí oko mánuwọ̀ ẹ̀ mánuwọ̀. Àwọn mánuwọ̀ yẹn, àwọn iṣẹ́ tó le fọkùnrin láti ṣe nìyẹn. Kẹ́ bá wa kó aṣọ sí wọn lọ́rùn, kí wọ́n lọ bá wa máa kojú àwọn bandits, àwọn Fúlàní herdsmen, Fúlàní bandits tó ń dà wá láàmú nílẹ̀ káàárọ̀ òjíire yẹn. Ẹ bá wa convert àwọn àfa sí àwọn aláàbò ìlú, àwọn tí wọ́n máa dáàbò bò ìlú, àwọn Àmọ̀tẹ́kùn ni, àwọn Àgbẹ̀kọ̀yà ni, àwọn òǹyàbọ̀ ni. Ẹ bá wa kó aṣọ sáwọn àáfàá lọ́rùn o, kẹ bá wa sọ wọ́n di òǹyàbọ̀, kẹ bá wa sọ wọ́n di Àmọ̀tẹ́kùn, kẹ bá wa sọ wọ́n di mánuwọ̀ o, kọ́ lọ́ máa kojú àwọn bandits yẹn. Ẹ kó aṣọ mánuwọ̀ sáwọn àáfàá lọ́rùn kí wọ́n lọ máa bẹ̀rẹ̀ sínú koríko káàkiri inú igbó. Ọwọ́ àwọn àáfàá wọ̀nyí ó ti dilẹ̀ ju o. Èyí ṣe tó jẹ́ wípé anytime tẹ́ bá ti switch sórí nǹkan tó ń lọ láwùjọ àwa ọmọ káàárọ̀ òjíire, àwọn àáfàá olórí burúkú wọ̀nyí lẹ máa máa rí tí wọ́n máa rojọ́ wòrowòro. Odindi géńdé ọkùnrin, ọkùnrin á máa fi agbára ṣiṣẹ́ ni, kì í ṣe pé ọkùnrin máa máa fi ẹjọ́ ẹjọ́ wẹ́wẹ́ á máa fi ṣiṣẹ́. Ṣe nǹkan gidi nìyẹn fọkùnrin láti máa ṣe ní ẹjọ́ ànábìṣà òní wọ́n máa ro ẹjọ́. Kí ló kàn wá pẹ̀lú gbogbo ẹjọ́ òfò wọ̀nyí o? Àìníṣẹ́, àìlábọ̀, àìlóko òbí, àìlóko kòkó ló fa gbogbo wọ̀nyí o. Ẹ̀yin ìjọba wa, ẹ bá wa wáṣẹ́ fún àwọn àáfàá wọ̀nyí, ẹ bá wa kó aṣọ mánu wọ̀ sí wọn lọ́rùn o. Nígbà tí àwọn bandits tó máa fi bullet fa ìdí àáfàá ya, àbí kí wọ́n fi fa imú àáfàá ya dànù, wọ́n fi bullet já imú wèrè ìwò mú ẹ̀, wọ́n káwọn ọmọ mi bandits kan ju bullet kan sínú ẹ̀ kí wọ́n fa imú ẹ̀ ya dànù, kí imú ẹ̀ wá dàbí imú sea lions. Wọ́n tó bá máa ń wo National Geographic Channel, wàá mọ ẹranko tó ń jẹ́ sea lion o, tó mọ bí imú ẹ̀ ṣe fẹ̀ yẹn. Nígbà tí bandit kan tó bá lọ́ọ̀jì bullet kan sínú imú àáfàá tó fa imú ẹ̀ ya, tá à ń ti ìwò mú, tá à ń gba ìwò mú, ká máa wo ọ̀fun àáfàá, orí àwọn àáfàá tó kù tó bá fẹ́ ṣe wòròwòro láàrin ìlú ni wọ́n yá pé lọ́wọ́ kan ní ara wèrè á sáré balẹ̀ pẹ̀pẹ̀ o. Ibi tó bá lè là ń bọ̀ ọmọ ọkùnrin, odindi ọkùnrin kó wá tan kámẹ́rà, kó set ring light o, kó bẹ̀rẹ̀ sí ní rojọ́ wòròwòro. Ẹ Muhammadu du Aisha nígbà kan, ẹ ọmọ ọdún báyìí wà ní Muhammadu du Aisha o, nínú tí ilé ayé ń sọ ń sìn. Gbogbo ọ̀rọ̀ àwọn àfa ilẹ̀ káàárọ̀ òjíire kojú dóbódóbódóbódóbò lọ. Àwùjọ dóbódóbò, àwùjọ tó ń ṣàárẹ̀ ni, àwùjọ alágànná ni. Ẹjọ́, kí ni solution tó tẹnu àwọn àáfàá jáde rí o? Kí ni ọpọlọ tó wà lórí àáfàá o? Pẹ̀lú ibi tí ilé ayé lajú dé nísẹ̀yìn, tí àwọn ọmọ Chinese tó wà nínú lab tí wọ́n ń ṣe nǹkan, àwọn ọmọ North Korea náà wọ́n wà ní lab wọ́n ń ṣe nǹkan, Russians wọ́n ń ṣe nǹkan, America wọ́n ń develop nǹkan kan, àwọn ọmọ Great Britain wọ́n ń ṣe nǹkan lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ àwọn ọmọ India wọ́n wà ní lab wọ́n ń ṣe nǹkan. Àwọn ọmọ tiwa nílẹ̀ Nàìjíríà yẹn, àgàgà ilẹ̀ káàárọ̀ òjíire, wọn mọ̀jú ọ̀rọ̀ Allah àti Muhammadu àti Aisha ìyá ńlá wọn kan lọ. Ìgbésí ayé tí ẹ̀yin ìjọba set fún wa leléyìí kò dá. Ẹ̀yin ìjọba wa, ẹ̀ dá, ẹ̀ mọ̀ọ́mọ̀ set irú ìgbésí ayé òfò báyìí fún wa. Ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀ mọ̀ọ́mọ̀ ni. Ẹ̀yin ìjọba wa, ẹ̀ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán bí ìlú yẹn ṣe máa padà rí o. Ẹ̀yin ìjọba wa, nǹkan tí ẹ set fún society wa lájọ́ ń fojú wa gbòǹgbà yìí lájọ́ fi ń rí o. Ẹ̀yin gangan lẹ fi ẹ̀sìn bá tiwa jẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn. Láti August 2025 ní Lagos State Government ló ti announce pé kí prospective 2026 pilgrims wọ́n ti máa sanwó háàjì wọn lásán sílẹ̀ láti sẹ́yìn lọ. Háàjì tó ṣe kù bí oṣù 8, ẹ ti yá ń béèrè owó lọ́wọ́ àwọn èèyàn báyìí wípé kí wọ́n máa sanwó háàjì wọn 2026, kan ti máa san sílẹ̀ báyìí ní 2025 tá a ṣì wà ní August, àṣẹ̀ṣẹ̀ mú September yìí. Ò ń jẹ́ tí anybody tó bá kó 15 million sílẹ̀ lọ háàjì, Ṣé kò yẹ kí EFCC kó lọ mú irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni, kí wọ́n béèrè lọ́wọ́ tiẹ̀ ibi tó ti rówó ni? Gbogbo ayé wọ́n ń pariwo pé àwọn ò rówó oúnjẹ, àwọn ò rówó ilé san, school fees ó ti skyrocket o, transportation náà ti skyrocket o, owó oúnjẹ tí ó ti wọ́n gógó. Ara òde àwọn aráàlú, wọn ò ráṣọ wọ̀, wọn ò rí bàtà wọ̀, wọn ò rí ìgbésí ayé gidi gbé o. Àwọn èèyàn wa ní Nàìjíríà yẹn, wọ́n máa ń gbègbésí ayé ẹranko. Ẹ àwọn kan wá wá bá yín, wọ́n á kó 50 million lẹ̀ wípé àwọn fẹ́ lọ hájì, ẹ̀jẹ̀ nímú wọn. Níbo ló yẹ kó ti máa bùyàn so wípé kó a lọ jẹ́jọ́ níwájú ìjọba ibi tó ti rówó, tí ò ń ṣe ibi tí wọ́n ti ń kó 50 million lẹ̀ lọ sí hájì? Ṣé ẹ̀yin ìjọba, ẹ̀yin ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé bẹ́ẹ̀ ni gbogbo family tiẹ̀ ti wà òkè tó ìwọ̀n kan ló fi kó 50 million lẹ̀ ló fẹ́ lọ fi lá òkúta? Kí ló fẹ́ lọ ṣe níbi tó ń lọ yẹn? Tó bá jẹ́ èèyàn kan ló fi ₦50 million ra mọ́tò nísẹ̀yìn, ẹ máa fojú ọ̀daràn wò ó ní Nàìjíríà yẹn. Bí ẹ bá ṣe rán ọlọ́pàá sí náà lẹ máa máa rán EFCC sí. Àmọ́ èèyàn lè fi ₦300 million kó àwọn èèyàn lọ hájì o, ojú yín á wá fọ́ nígbà yẹn. Ẹ̀yin ìjọba wa, ẹ gbójú sẹ́gbẹ̀ẹ́, ẹ ní rí nígbà yẹn pé báwo ni èèyàn kan ṣe máa fi 300 million rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ hájì o. Ẹ máa fojú èèyàn Ọlọ́run gidi wò, ẹ máa fojú Allah gidi wò, ẹ máa fojú Yahweh gidi wò ó, tó dẹ̀ jẹ́ pé ìwà burúkú ló ń hù, iṣẹ́ burúkú ló ṣe tó fi kó àdúrò owó yẹn jọ. Báwo ni èèyàn ló ṣe máa kó ₦50 million jọ tó máa lóun fẹ́ lọ fi lá òkúta ní Mọ́kà, tí ẹ̀yin ìjọba gan ò ní múlẹ̀ pé níbo ló ti rówó? Ìná àpà ni? Ṣé kìí ṣe ìná àpà ni kí ọkùnrin wà, ó sanwó ájì tara ẹ̀ 15 million, ó sọ tìyàwó ẹ̀ méjì, ìyẹn ó ti jẹ́ 45 million, ó wá sọ tọmọ ẹ̀ 10, gbogbo owó wá amount sí 300 million. Ẹ̀yin ìjọba, ẹ̀ẹ́dẹ̀ san kankan. Iṣẹ́ wo ló ń ṣe tó fi kó àdúró owó yẹn jọ? Níbo ni èèyàn kan ló ti rí ₦50 million tó fi lọ lá òkúta Hajar Al-Aswad ní Mẹ́kà tí ẹ̀ẹ́dẹ̀ sọ kankan, ẹ̀yin ìjọba wa? Pẹ̀lú bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bandits, àwọn Boko Haram, àwọn ISWAP members tí ẹ̀ ń mú, ájì ni wọ́n ti ń mú wọn lọ́ọ́ ti ń fi wọ́n ránṣẹ́ wá sí ilẹ̀ Nàìjíríà o, yet ẹ̀ sì ń encourage ájì òfò kan. Àtijọba orílẹ̀-èdè Nàìjíríà o àtàwọn Saudi, gbogbo wọn jọ lẹ̀dí àpò pọ̀, wọ́n jọ di pàǹpá ni láti máa pa wá pín ni. Wọ́n jọ ń pín wa láàrin wọn ni, wọ́n jọ ń pín wa jẹ ni. Ó kúkú máa ní oye percentage tí Saudi ó máa fún Nàìjíríà lórí àwọn tí wọ́n ń wá sí Mọ́kà lọ́dọọdún. Ìdí nìyẹn tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn aláìníròònù, àwọn oníranù, àwọn àdàgbàjẹ́rà ó fún, ìdí nìyẹn tí wọ́n fi ń bá Saudi pèrò sọ́kọ̀ o pé ká tètè wá máa lọ hájì o. Àwọn Fúlàní wọ́n ń pèrò sọ́kọ̀ Saudi, àwọn àáfàá wọ́n ń pèrò sọ́kọ̀ Saudi o, àwọn mùsùlùmí wọ́n ń pèrò sọ́kọ̀ Saudi, àwọn ìjọba ilẹ̀ Nàìjíríà yẹn wọ́n ń pèrò sọ́kọ̀ Saudi o. Odidi Nàìjíríà gọọmẹ̀ntì àwọn náà wá di pèrò sọ́kọ̀ fún Saudi lẹ́ẹ̀lẹ́ ńbẹ̀ yẹn. Ṣé ojú òkì ń tì yín ni? Ṣé Chinese president yóò máa bá Saudi pèrò sọ́kọ̀ pé kí àwọn ọmọ ìlú tòun máa kówó lọ Saudi ni? Ṣé Vladimir Putin of Russia ṣó ṣe léyìí ní? Kim Jong-un ńkọ́ of North Korea, ṣé ó ṣe léyìí ní North Korea? Tó máa tẹ bá Kúránì lọ́wọ́ ẹ̀, héwú náà máa sáré wá orí tì lọ́rùn ẹ̀, wọ́n gé ẹ lórí dànù ní public execution ní. Òun ò tiẹ̀ ráyè. Èé ṣe tó fi jẹ́ wípé ayé wa ó tó bàjẹ́ ní Nàìjíríà débi pé àti ẹ̀ wá ní ìtumọ̀ kankan nínú ilé ayé mọ́ o? Kódà àwọn ìjọba wa, wọn ò jámọ́ nǹkan kan lójú àgbáyé mọ́. Kò sí ipò gidi kan lágbàáyé tí Nàìjíríà tó rọ́wọ́ mú ń bẹ̀ o, àbí kí a máa jalè, ká máa ṣe yahoo, ká máa ṣolóṣó, ká máa purọ́ káàkiri àwọn ìlú àgbáyé yẹn. Àmọ́ lójú tiwa, a jámọ́ nǹkan ládẹ̀ ìmọ̀ pé a ò jámọ́ nǹkan kan lójú àwọn fọ́nrínà. Wọ́n ṣe máa ń wò wá, ojú ọ̀daràn òun náà fi ń wò wá o. Wọ́n kàn rẹ́rìn ìyàngbì sí wa ní. Kí ẹ̀rọ kó fà ẹ̀sìn ni. Wò ó, ẹ jẹ́ ń sọ tòótọ́ fún yín, ó di yọ́ tí gbogbo wa tá bá ń dán ẹ̀sìn òfò tí wọ́n gbélé wa lọ́rùn yìí kí ayé wa tó rójú kó tó ráyè o. Kò nílò ẹ̀sìn láti jámọ́ nǹkan kan. Ẹ̀sìn ó máa ba tiẹ̀ jẹ́ ni, ó máa bọpọlọ tiẹ̀ jẹ́ ni. Ọpọlọ tiẹ̀ ó máa convulse, ọpọlọ tiẹ̀ ó máa ní seizure. Má jẹ́ kí èèyàn kankan kó tàn ẹ́ jẹ. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn o. Ẹ̀sìn ó máa ń sọ èèyàn di èrò ẹ̀yìn ni. Wàá máa sọ̀rọ̀ bí alárùn ọpọlọ, wàá máa ṣe bí oníkánkànkàn. Ìwà tiẹ̀ kò wá ní bàtàrà ayé mu mọ́ o. Wàá máa ṣe bí ìdìgbòlugi.
Wèrè ló ń ṣe Ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe Ìsìláàmù, aláàrùn ọpọlọ ló ń ṣe Ìsìláàmù, onígángángàn ló ń ṣe Ìsìláàmù, aláyé bàjẹ́ òun ló ń ṣe Ìsìláàmù. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀n bá tá a sọ lénìí, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa, àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Ṣùgbọ́n àrùn